Let's go. Let's do it. Let's do it. Let's do it. They're coming.
Ọmọ parí ọlá. Ẹbí ọ̀tẹ́ lórí tèmi àtàtà. Tiwọn ni. Àní máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó lọ́wọ́lọ́wọ́ bàbá nìkan. Máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó lọ́wọ́lọ́wọ́ bàbá nìkan. Máa jó síbi tó wù ẹ́. Tàtàtàtà ló sásán. Tàtàtàtà ló sásán. Tàtàtàtà ló sásán. Tàtàtàtà ló sásán. Ta ló sọ pé kò sí tó sẹ́? Ta ló sọ pé kò sí tó? Ta ló sọ pé kò sí tó sẹ́? Ta ló sọ pé kò sí tó? Olórí rẹ̀ ọkọ̀ mọ́rin mi o. Olórí rẹ̀ ọkọ̀ mọ́rin ọlá. Ọkọ̀ parí ọlá. Bàbá ìsà àǹsọ́mọ́, ìsà àǹsọ́mọ́, kì í bínú kì í jà o, ìsà àǹsọ́mọ́.
Ọmọ parí ọlá ọlọ́jọ́ òbí òní. Wáyé ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Orí ọmọ parí ọlá lọ ṣe wá o. Ẹ ṣé o, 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 ẹ ṣé o. Orí bẹ́ẹ̀ ni wá là ṣe wá o. Ẹ ṣé o. Ẹnjìníà, àgọ́ máa ń bẹ̀rẹ̀ wálẹ̀ díẹ̀ díẹ̀.
All right, thank you. Thank you. All right, thank you very much. Thank you very much. Thank you very much. Thank you very much. All right, ladies and gentlemen, right about now, we need to cut the cake. And we have the celebrant on the cake stand. And we have the co-celebrant on the cake stand as well. So at this point, I have the couple to cut the cake. So it's a birthday at the same time, we are doing the couples night as well. All right, Ogamisa, the day you got married, they told you that can we have the wife's hand on the cake, right? And your hand on her hand. But tonight, ma, no, tonight, can I have you, sir, your hand on the cake? Ma, can I have your own hand on? Good, good. We're celebrating 40. And a couple times I've realized that we use the name of Jesus to cut cake. And that name Jesus is bigger than what we use it for at times. So I'm not using that name Jesus to cut the cake because that name Jesus produces a lot of names that we can use. We all are gathered here today because we love this wonderful celebrants. So we're going to spell love, then we have them cut the cake. Please, we are doing this together. Pastor, a fẹ́ gé àkàrà òyìnbó. Ẹ̀gbọ́n, kí ni mo sọ last? Ẹ̀yin tó jẹ́ ni o. Ẹ̀yin tó jẹ́ ni. Torí pé ẹ̀ dúró tí olùṣọ́ àgùntàn ni. Kólú ẹ̀ má lọ sọ̀rọ̀ sọ, kólùṣọ́ àgùntàn má lọ ní ìwọ àbí. All right, ladies and gentlemen, we're going to spell love and we have them cut the cake. Please, we do it together. Can you give me the first letter? You guys are sounding as if you are not eating. In my presence, you've eaten twice, oh. Ẹ ti jẹ two course meal, oh. Ẹ tún mu pepper soup. Give me the first letter, L. The next letter is what? O. The next one is what? B. And the last letter is what? And that is what? Love. Happy birthday. Good. Can I have both of you here? Can I have a couple dance now?
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
We have a special song. How long will it take?
It's cake now.
Oh, thank you. Now, one will say, don't worry, I just want to say something for the. You can be talking to your own. No, no, you can be doing your own. No. You can be doing your own. I'm just trying to make sure that there's no dead moment. That's why I just want to talk. I don't want everything to just be quiet. I don't like it when it's quiet. When I anchor event, I don't like any dead moment. I don't like it. I don't. How you doing, man? You enjoy the meal? Yes, okay. Okay. Why are you looking at her? You are looking at her as if you don't know her voice. Look at me, I'm the one talking. She's the one. Now, wow. Igbo, Igbo. Which state are you from, sir? Which state are you from? Don't shy. Now you are thinking of your state. You know, yes. He said, which state am I from? Ogun State. It's only Ogun people that will be eating, they will use it to rub their belly. That's what he's doing. John Wole. All right, ladies and gentlemen, that's it, right? All right, let's do it. The things you do me, couples dance, enjoy it. Hey.
Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí.
I want sugar, the things you do me. Bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? For better, for worse, for richer, for poor. Kò sẹ́lòmíràn, àfiwọ́ nìkan. Ìgbà tí mo wọ̀ sí, tí mo sọ̀ ti takùlé, tí mo yàrá kájà bàtà, tí mo fẹsẹ̀ ṣàlàkùlé. Ṣèbí wà lórí mi, and you show me love regardless. Your mother ladies, dem no dey send me. I know they make some mistakes, now you gonna dey regret, and you no go forget. Cherish wetin you get. I no dey force, my baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Iṣu parada ó di iyán, àgbàdo parada ó dẹ̀kọ, àgbàdo parada ó dolówó, màmí parada ó di bọ́s. Ìwọ nìkan, ìwọ, ìwọ nìkan ṣoṣo, àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo, ìwọ nìkan ṣoṣo. Ẹ̀wọ̀n I no dey post, my baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? I no dey post, my baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ?
All right, Thank you, thank you. Don't go, don't go. You no, don't go, don't go, don't go. No, people don't go when I'm talking. Stay, stay, stay. Don't spray, don't spray. Hold it, hold it. Pause. Oh yeah, live band. Come and live the band. Let them do the real dance. Mélòó is enough.
Mélòó ti tó o?
Mélòó ti tó? Oh yeah.
Àlùjọ.
Let's go there. Yeah.
Àwọn tèmi gbúrú wọlé. Ṣé wọ́n ní lójú ayọ̀wọ̀ Olúfẹ́mi? Ọkọ̀ mọ́ ìsọ̀rọ̀. Àwọn tí wọ́n láti bẹ̀rẹ̀. He's a gentleman. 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 Ọdún ìwé ló ná lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí wẹ́gbà tiwa o. Olórí ilé tí mo mọ̀. Àkúrú yẹ jẹ́. Àwọn tí wọ́n ní ìlú tó ti mọ̀ àwọn ọ̀pọ̀ nítorí ọlá ìwájú wa wípé ìwé rẹ ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ayọ̀ rẹ ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ìgbéga rẹ ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Àwọn apá ẹgbẹ́ lòlòlò apá ẹ̀yọ. Ètò tó bá ti lérò ayọ̀ lẹ́gbẹ́. Ètò tó bá ti lérò ayọ̀ lẹ́gbẹ́. Ó ti dé, ìwé rẹ ti dé, mo ti mọ̀ Tí mo gbé bọ̀ lórí là Bánkọ́lé. Grace Generation àmọ́ra wa. Ẹ jẹ́ ká yí Olúwa àmọ́ra wa. Àyàfẹ́yà Grace Generation àmọ́ra wa. Ẹ jẹ́ ká yí Olúwa àmọ́ra wa. Nítorí Bánkọ́lé, mo sì ń bọ̀, ẹ jẹ́ kí n tèmi náà. Àwọn tèmi wọn gbé wọlé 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 nítorí Olódùmarè Olúwa.
Aṣẹ́gun ọ̀tá ọ̀tá lówó lọ́wọ́. Wọ́n ṣàbùrọ̀ tó ọ̀tá ló wà ń gbé à. Màkọ́lé màá lọ. Lómi lóde màmí lórí àwọn ọmọ mi ò ní kọ́rẹ́. Wọ́n ṣẹ́gun ṣe máa ṣẹ́gun ọ̀tá yé. Wọ́n ṣàlòlò tó tọ̀ ọ̀tá easy. Ewu abara ó ti lé ọmọ rìn sọ́lá. Ayé nìkan ò ní. Ìyá tíá, ọ̀gá tíá, mọ́mí tíá, ìyá tíá, mọ́mí tíá, ìyá tíá. Àwọn ti dàgbà nínú Olúyọ̀lé ẹgbẹ́ Olúyọ̀lé wọ́n ṣe òkè àwọn wa. Ókè náà, àìmọye káníwà náà ti ṣe. Wọ́n wá sọ̀rọ̀ káníwà níwà mọ̀. Ọ̀sán ní káníwà lórí àkàsọ. Nítorí ọmọ ìsọ̀lá ọ̀sán ní káníwà ó yá wípé àwọn ayé ẹlẹ́nu ló sọ o. Wọ́n lè sọ ohun tó wù wọ́n o. Nígbà táwọn sọ ọ́ lọ́rùn. Mọ́rùn sọ́lá sọ pé àwọn ayé lè ní sọkúsọ o. Wọ́n dẹ̀ lè sọ ohun tó wù wọ́n o. Nígbà táwọn sọ ọ́ lọ́rùn ọba. Mọ́rùn sọ́lá bàbá mi wájú nítorí olódùmarè olúwa wa. Ọ̀gá àti àwọn làwọn ń bọ̀ níbí o. Orí wọn ṣá la ṣe wà níbí. Orí wọn ṣá la ṣe wà níbí o. Ẹ̀wọ̀n ara nílẹ̀ náà lówó, ara nílẹ̀ náà lówó àwakọ́. Ó ti gbówó dé. Yé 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 ẹgbà mi. Wọ́n ti gbówó mi dé. Yé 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 ẹgbà mi. Wọ́n fẹ́ fowó ṣe mí léṣe. Àwọn tèmi ní bọtímọ̀ o. Wọ́n náwó fẹ́mi fún mi o. Wọ́n náwó ọmọ parí ọlọ́mú mi sẹ́. Ẹ ò ní ìtọ́jú. Bẹ̀ ṣe sanwó mi yẹn. Elédùmarè bàbá ẹlẹ́sẹ̀. Bẹ̀ ṣe sanwó mi yẹn. Èdùmàrè àgbà parọ́pò. Èrè ọjà olówó. Kò lè dá lówó. Èrè ọjà olówó. Kò lè dá lówó. Síkúsíkú sábà tiwọ́. Kúkúrúkú bàbá dìbò. Kúkúrúkú bàbá dìbò. Kúkúrúkú bàbá dìbò. Ṣọlá ọmọ parí ọládà o. Àìtì tó gbójú owó. Ṣọlá ọmọ parí ọládà o. Ojú wa ní mi lógo. Nítorí Ṣọlá ọmọ parí ọlá ọdún etí mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ ìgbà kan. Ìbànújẹ́ ìgbà kan. Etí mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Ó ti pánpá tìǹbà lẹ́ẹ̀kan Ọ̀pọ̀ á rí ẹlẹ́dẹ̀ parí lọ́nà àwò ẹgbẹ́ lọ́nu. Ṣé bí ká ẹlẹ́yìn lọ́yẹ tó fojú ìfẹ́ rẹ̀ lọ́wọ́ kò kúkú tọrọ jẹ? Àwùjọ lábẹ́ ẹ̀gẹ́ ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ ló bá ṣe.
Àwọn bèbí bẹ̀rẹ̀ pẹ̀lú para wọn. Bèbí yẹn máa sọ̀rọ̀.